بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا. واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا. صدق الله مولانا العظيم.
Show Limits.
Òkè la ó máa lọ, òkè la ó máa lọ. Ìgbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́. Òkè la ó máa lọ, òkè la ó máa lọ, òkè la ó máa lọ. Ìgbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́. Òkè la ó máa lọ. Dọ́bù ṣèkì àbúnúzírọ́, ọmọ bàbá lágbàjì, ọmọ bàbá lómiàró, Àkàndé adé Ibrahima, Ọpẹ́yẹmí, ọmọ wa lómiàró. Òkè la ó máa lọ, òkè la ó máa lọ. Nígbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́, òkè la ó máa lọ. Òkè la ó máa lọ, òkè la ó máa lọ. Ìgbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́, òkè la ó máa lọ. Ọmọ Tìjání, Tìjání ìmọ̀lẹ̀, Ṣèkú Àmọ́dá golden sọnù àgbáyé, small body big engine, ògbénúlé bá ẹlẹ́rù ní ẹni tó kó mọ́, ẹni tó mọ̀ òkó, wòlíì Ọlọ́run tó pé. Afẹ́nifẹ́re, Olúwa ló fi rán ẹ, iṣẹ́ tó lọ́hùn rán ẹ ló jẹ́ nínú ayé mi. Ṣekú Àmọ́dá, ọ̀rọ̀ rẹ ò ní jẹ́ nira. Bàbá mi bá mi ń ṣá mi, òkè láyé ẹ, ṣé wúwo ní wálẹ̀ o, àmì lókè lókè. Ṣekú Àmọ́dá, òkè lẹ́yìn ó máa lọ, òkè lẹ́yìn ó máa lọ. Nígbà tẹ ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́ o, òkè lẹ́ ó máa lọ. Òkè lẹ́ ó máa lọ, òkè lẹ́ ó máa lọ. Ìgbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́, òkè lẹ́ ó máa lọ. Ibrahima, òkè ni mo béèrè fún o, má ṣe mí lẹ́ni lẹ́lẹ́ o, tí wọ́n ń tẹ́ni fún tó tún padà já bọ́ sílẹ̀. Ọba mi gbé mi sókè o, tó bá ti wá gbé mi sókè, àmọ́ rẹ̀ mí nílẹ̀ mọ́. Mo fọlá orúkọ rẹ̀ tó ń jẹ́ Aláwo ni mo fi bẹ̀ ọ́, báwọlá oníṣẹ́ ńlá Muhammadu, bàbá Fatima o, bàbá Ibrahima, ọmọ Aminatu, bàbá Rukayatu ni ọmọ Abdullahi ni mo fi bẹ̀ ọ́. Tó bá ti gbé mi dókè o, mọ́rẹ̀ mi nílẹ̀ mọ́ o, gbọ́wọ́lá àwọn àfáwa, bàbá mi lágbàjì, Ṣẹ́kù Yusufu oníṣọ́lá àgbà o, tọwọ́lá bàbá mi Àyìnlá Àlífà, bó bá wọ́lá bàbá mi Ṣẹ́kù Abudulayi, bàbá àgbàlajà o, bàbá mi ọba lówó tọ́pẹ́ mi lọ́lọ́run ṣe bí torí mi gangan ọba lówù.
Ọmọ bàbá ńlá gbàjì o, ọmọ bàbá lómi àró tó parapọ̀ tó ń jẹ́ dọ́bù o, dọ́bù ṣéìkì. Mo ti tẹ́wọ́ mi sọ lọ́hùn, ọba mi gbé mi sókè, torí pé òkè ni wọ́n máa lọ, òkè ni wọ́n máa lọ nígbà tí gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́ o, òkè ni wọ́n máa lọ.
Òkè la ó máa lọ, òkè la ó máa lọ, ìgbà tá ò gbèrò kí tẹ́ni tó dà ó bàjẹ́, òkè la ó máa lọ.
Wọ́lá bàbá mi Ṣéhù Dáúdà Àlì Gbẹ̀dẹ́wí, bàbá mi àfa ńlá, ẹ̀mí gígùn pẹ̀lú àwọn àlàáfíà fún bàbá mi àlùfáà ńlá. Bówọ́lá bàbá mi